Sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Ǹjẹ́ ká ni mí, mo tún ti dé, ọmọ adúró fọ́tilé òtítà lé ni mí, ọmọ ẹrù mẹ́sàn ahéré ni mí, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ni mí, ọmọ yẹdòyẹdò. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Etí ọ̀hún ire ní ọmọ gbọ́, kò ní gbọ́ bí asá òpẹ́ lóko bẹ́ẹ̀ rí bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú ẹ̀kún ní bákan wá kínìdí tẹ́ fi gbóhùn Àkàndá láti bí ọjọ́ méje mẹ́ta kan. Ẹ ṣàkíyèsí dáadáa wípé mo ní n ó mú ẹnu dúró lórí àwọn ìṣẹ̀lẹ̀ kan torí etí táwọn èèyàn fi ń gbọ́ mi. Meanwhile, àgbẹ̀ ò tí ì gbọ́dọ̀ rin yín rẹ̀ lágbẹ̀, ó di lọ́jọ́ òkórè. Ọjọ́ òkórè náà ni kálukú wa ń dúró dè níbi iṣẹ́ gbogbo tá a bá ń ṣe pé kọ́lọ̀ wọn jẹ́ àkórè ayọ̀. Àkàndá nípa bẹ́ẹ̀ náà ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ràn mi rárá ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ràn mi díẹ̀, ẹ̀yin tẹ́ ẹ kàn ń wo ètò mi ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá jẹ́ sábàbí tẹ́ ẹ bá kọsẹ̀ bá ń bẹ̀, àti ẹ̀yin kò ṣeé mọ́ gbọ́ tó jẹ́ wípé ẹ kì í fi ètò mi ṣeré fúngbà kọ̀ọ̀kan. Gbogbo yín náà mo kí pátápátá, ń wò lólódì ẹnìkan o. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè mi ńgbà tí n ò sí ń lé, Mr Awikonko ṣé ò sí nǹkankan àmàgbó yín lẹ́nu ọjọ́ mẹ́ta kíkẹ́ ṣe ṣáà wà lálàáfíà. Gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín. Àánú Ọlọ́run alààyè kò ní dágbére fún ẹnìkọ̀ọ̀kan yín.
Ojú ọ̀tá lọ.
Ibi ò ní wọlé yín, ìbànújẹ́ ò ní mọ̀nà ẹ̀dẹ́ yín, ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọmọ aráyé ò ní kò dé àìmọ́ ṣe sí gbogbo wa, àmín.
Bọ́ká bá ń lọ kàtí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Ṣùgbọ́n tí mo bá yẹ kínníkínní ọkàn mi wò, inú mi dùn, ọkàn mi balẹ̀, ara mi yá gágá torí pé mo mọ̀ wípé positively òun náà ni nǹkan tí èmi ń ṣe. Èèyàn lè fetí negative ẹ̀ gbọ́.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dòdò yìí.
Tó o bá ń ṣe nǹkan tí ẹ̀rí ọkàn rẹ bá ti ń dá ọ láre, tẹ̀síwájú máa ṣe. N tó ń ṣe lè mọ́ jẹ́ ìtẹ́wọ́gbà lónìí, ṣùgbọ́n yóò tẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà lọ́la. And again, aláàkàndá ọ̀rọ̀ Awíkonko kì í ṣe nítorí òní bí kì í ṣe nítorí ọ̀la. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo máa ń ṣe, ó tẹ́ àwọn èèyàn lọ́rùn, kò táwọn èèyàn lọ́rùn, màá ṣáà ṣe tèmi torí pé mo mọ̀ pé lọ́la kan àwọn èèyàn kan wàá rí àwọn nǹkan tí mo ń ṣe, yóò dẹ̀ tí jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ fẹ́ràn rẹ̀, tàbí ọ̀gbẹ́ni náà dẹ̀ gbìyànjú pa tiẹ̀ nígbà yẹn. Ní tèmi Àkàndá ń ṣe nìyẹn. God bless you all.
Ìwà ká lè gbádùn Yorùbá o.
Ọlọ́run ọba ló dá wa pé ká wà emotional, but ká má wà too emotional nígbàkigbà tá a bá ń la nǹkan kọjá, nígbàkigbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa, nígbàkigbà tí nǹkan bá dé bá wa, nígbàkigbà tá a bá wà ní ìkóríta kò yé mi, nígbàkigbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn tó súnmọ́ wa, ẹ jẹ́ á na sùúrù sí i.
Ilé tíyá ọmọ Yorùbá jáde.
Àkàndá, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló gbé mi wá, ṣùgbọ́n tọmọdékùnrin kan ló gbé mi wájú. Bí bẹ́ẹ̀ bá kọ́, ń bá fi ètò yìí dalẹ̀, ṣùgbọ́n who knows, ta lọ́mọ tí ìbá ṣẹlẹ̀ láàrin àsìkò yìí dalẹ̀. Ọpẹ́ kí n tó rí nǹkan yẹn lálẹ́ àná ló jẹ́ kí n jẹ́ kó di àárọ̀ yìí kó tó di pé mo sọ. Àná ni wọ́n ti send ẹ̀ sí mi, àná náà ni mo ti ní interest nínú ẹ̀, ṣùgbọ́n yóò ti tó bí aago 12 òru kí n tó rí kinní ọ̀hún lórí WhatsApp mi. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ mi ló fi píkṣọ ọmọdékùnrin kan ránṣẹ́ sí mi. Tẹ́ bá wo ọjọ́ orí ẹ̀, mi lè sọ wípé iye ọjọ́ orí báyìí ló máa tó, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojú òwòye tèmi, ó dùn mí ibi tí mo ti ṣètò, ẹ lè mọ́ láǹfààní láti rí dáadáa, ṣùgbọ́n tẹ́ bá wò ó, Toyib, Toyib ní orúkọ ọmọdékùnrin yìí. Ó ní orúkọ daddy òun, ó ń jẹ́ Níyì. Ìbàdàn ńlá parent ẹ̀ wà.
Ẹrú tó ilé ti yá o.
Àbí kí n sọ wípé Ìbàdàn ni bàbá Toyib wà? Mr Níyì, tẹ bá láǹfààní àti máa gbọ́ mi, ọmọ yín wà ní Port Harcourt, kò mọ̀nà láti wálé. Ẹni tó tẹ̀lé lọ tí ó ní òun kọsẹ̀ tilers lọ́dọ̀ rẹ̀, wọ́n ní ọmọ pé ẹni yẹn ń lo nílò ẹrú, ó wá sá kúrò lọ́dọ̀ ẹni yẹn. Ọ̀dọ̀ àwọn olólùbí iṣẹ́ àwọn olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko kan, òun náà ni wọ́n ti dédé rí níwájú ìta ilé iṣẹ́ wọn tó ń sunkún, tó ń sọ wípé òun lọ síbàdàn. Àwọn ọmọ Ìgbò, àwọn ẹ̀yà Ìgbò tó wà ń bẹ̀, àwọn ti rò pé ara wọn ni wọ́n ti kọ́kọ́ ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò láǹfààní láti fèsì torí pé kò gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Kíkan nínú tó sàǹtẹnumọ́ ni wípé òun lọ síbàdàn, òun lọ síbàdàn, òun lọ síbàdàn. Ẹni tó jẹ́ olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko tó ń jọmọ Yorùbá ń lọ wá jáde láti fi Yorùbá bá sọ̀rọ̀, béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Wá sọ pé Ìbàdàn ló ń ti wá. Ọjọ́ tí wọ́n ti bí òun ni màmá òun ti jẹ́ Ọlọ́run nípè. Ọ̀dọ̀ ìyá bàbá òun ń lòun ń gbé. Ibẹ̀ ló ti dàbí ẹni wípé ó tẹ̀lé àwọn tí wọ́n ní wọ́n ṣe táìlàsì yìí wá. Ọmọdékùnrin ló wá mọ nǹkan tí ojú ẹ̀ rí kó tó di pé ó sá jáde kúrò níbẹ̀. Bóyá wá sọ̀nà nù létà, mi ò mọ̀, ṣùgbọ́n tí wọ́n ṣàlàyé fún mi ni wípé iwájú ibi tí àwọn ti ń ṣiṣẹ́, òun náà ni wọ́n ti rí ọmọdékùnrin yìí pé ó sọ pé òun lọ sí Ìbàdàn. Níbi tí wọ́n ní wọ́n ti rí ni wọ́n pè ní Ẹlẹ́lẹ̀, Port Harcourt Owerri Road, along Port Harcourt Owerri Road, òun náà ni wọ́n ti rí arákùnrin yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní àgọ́ ọlọ́pàá tí wọ́n ń pè ní Ẹlẹ́lẹ́ Police Station ní ìpínlẹ̀ Rivers, Rivers State náà ni ọmọdékùnrin wà. So tẹ́ bá wo dáadáa, ẹ̀yin tẹ́ bá dá bàbá ẹ̀ mọ̀ tàbí tẹ́ bá mọ ọmọkùnrin yìí Toyib, ẹ dákun, ẹ bá ń sọ fún bàbá rẹ̀ wípé ọmọ wọn wà ní ìpínlẹ̀ Rivers, ó fẹ́ wálé, àti pàápàá kí wọ́n gbìyànjú láti bá àwọn tó wà ní Rivers sọ̀rọ̀, tàbí bẹ́ẹ̀ tí bàbá ọmọ yìí bá ń gbọ́ mi, kí wọ́n bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, kí wọ́n send message sí mi lórí WhatsApp, màá connect wọn mọ́ ẹni tí ó ní àwọn rí níwájú iléeṣẹ́ àwọn.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti tò àjà.
Àkàndá ọ̀kan nínú ìṣẹ̀lẹ̀ tó gbé mi wá nìyí, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún wípé nínú oṣù kínní tá a wà yìí tí ò ní jẹ́ 27th, ìyẹn 27th January 2022, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Mímí ayé ti mì, ìjì ayé ti jà, ọ̀pọ̀lọpọ̀ ní ìjì ayé ti gbé lọ. Ìjì ayé ò ní gbé mi àtẹ̀yìn lọ.
Ènìyàn yẹsẹ̀ ọwọ́.
Lára ẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin náà gbọ́ nípa ti kábíyèsí Olúagódó ti ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn tí àwọn jàǹdùkú dáná sun mọ́nú ọkọ̀ rẹ̀ pẹ̀lú èèyàn mẹ́ta.
Ẹ wò ó ènìyàn.
Síwájú kó tó di pé wọ́n pa kábíyèsí, òun náà ni wọ́n ti ní wọ́n pa àbúrò kábíyèsí, wọ́n dáná sun àbúrò kábíyèsí.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Ìtọpinpin díẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ kó yé mi pé kò sábà sí nǹkan tí ó fa ikú kábíyèsí ọ̀hún ju ìjà lórí àjọba àjọba tó wáyé nínú ìlú ọ̀hún, ìlú Agódó ní ìjọba ìbílẹ̀ Ewékorò lọ́hùn. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Òun náà ni wípé a lè sọ wípé àwọn èèyàn tí wọ́n ń bẹ nínú ìlú yìí, wọ́n pín sí oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n àwọn tí ó dàbí ẹni pé wọ́n lẹ́nu jù ń bẹ̀, òun náà ni àwọn tó wá láti Ẹ̀gbá àtàwọn tó wá láti Òwu. Tẹ́ bá farabalẹ̀ gbọ́ dáadáa tàbí tẹ́ bá mọ̀ dáadáa, ẹ máa rí wípé Òwu pọ̀, Òwu Ẹ̀gbá wà, Aké Ẹ̀gbá wà. Àwọn ẹbí Aké tàbí ìran Aké, àwọn ni wọ́n yan ọba. Àwọn ìran tí Òwu, àwọn sọ wípé ìran Aké kò lè jẹ ọba lé àwọn lórí nọ́mbà yẹn. Eléyìí ló fa làásìgbò láàrin ìlú, ló lìdí sí ikú àbúrò kábíyèsí, ọba Ọ̀dẹ́tọ́lá, ọba Àyìndé Ọ̀dẹ́tọ́lá, Olú of Agódó, tí wọ́n ní wọ́n ti kọ́kọ́ pa àbúrò wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Àkíyèsí mi ni wípé ọ̀pọ̀ ìjà àjọba àjọba ló kúnlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Tìpínlẹ̀ Ògùn pọ̀ díẹ̀. Ìdí ni wípé lásìkò gómìnà Ìbíkúnlé Amósùn, òun náà ló dàbí ẹni pé láwọn ìlú kan, ọba méjì méjì ni wọ́n fi jẹ́ ń bẹ̀.
Bóyá wọ́n ti lọ́ba kan tẹ́lẹ̀ tàbí wọ́n fẹ́ jọba, ọ̀tọ̀ ní ẹ̀ńtàrà ló mú, ọ̀tọ̀ ní àwọn tí gómìnà yàn. At the end of the day, ìkan ò lè step down fún kan, ìkan ò lè gbé adé kalẹ̀ fún kan. Ó jẹ́ kí ọba wà, kọba ó pé méjì. Wọ́n á pè kan ní kábíyèsí òkè ibì kan, kábíyèsí ìsàlẹ̀ ibì kan. Lára àpẹẹrẹ irú ẹ̀ náà ni Ọbádà Oko. Tẹ́ bá dọ́bádà Oko, ẹ máa rí pé kì í ṣèlú tó tóbi púpọ̀. Bákan náà ni Ifọ̀, ọba méjì ló wà nífọ̀. Bákan náà ni Ìjókòó. Tìjókòó yẹn tiẹ̀ dá wàhálà rẹpẹtẹ débi pé wọ́n para wọn láìmọye ìgbà, wọ́n ń jà, dáná sunlé, dáná sun nǹkan ìní ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò pọn dandan kéèyàn jọba báràlú ọba ti fẹ́ yàn lóyè. Lára àṣẹlẹ̀ tí ó ń fa làásìgbò tó yẹ kíjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ kí wọ́n gbìyànjú láti bójútó ní. Lóòótọ́ ni pé gẹ́gẹ́ bí ohun tó wà níta ni pé wọn ò tí ì mú èèyàn kankan lórí ìṣẹ̀lẹ̀ ikú kábíyèsí. Mi wá mọ̀ bóyá lónìí àbáná wọ́n ti arrest àwọn èèyàn kankan, ṣùgbọ́n ohun tí gómìnà sọ ni wípé àwọn máa rí àrídájú wípé wọ́n fi imú àwọn tí wọ́n dánrú ẹ̀ wò, wọ́n fi mú wọn jófin, òfin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ lórí wọn. Now, tá a bá ní ká wo January, láti January 1st títí di àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ òun náà ló ti ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sábàbí òun náà ló ti wáyé. Ní January ọ̀hún, January kan náà yìí, òun náà ni agbọ́kú ọmọdébìnrin kan, Àdìsá, tí olùdásílẹ̀ iléèwé ti ń lọ, tó jẹ́ pé òun náà ni ó pa ọmọbìnrin yìí. Tí n bá ní kí n sọ̀rọ̀ nípa Àdìsá nísìnyí, mi ní láǹfààní láti tàn yẹ́bẹ́yẹ́bẹ́, ṣùgbọ́n mo ní ìrètí àbí mo nígbàgbọ́, mo sì ní àfọkànsí wípé wọ́n ṣe nǹkan kan jáde nípa ẹ̀ láìpẹ́. Ìdí ni pé mo láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu proprietor yìí. Ó ṣàlàyé nǹkan tó fa sábàbí tó ń fi pa ọmọdébìnrin yìí. Ó ní ìṣẹ́ ni, ìṣẹ́ tí ò mu kó mú kan nínú àwọn ọmọ ẹ̀ kó pa wọ́n, tó fi jẹ́ wípé ó pa ọmọ ọlọ́mọ Àdìsá, ọmọ ọdún 5 péré. Ó pa ọmọ yìí, ó sin sínú ọgbà ilé ẹ̀kọ́ tí ọjọ́ òun gangan náà lolùdásílẹ̀. Lẹ́yìn ẹ̀, òun náà la gbọ́ ti ọmọdébìnrin kan ní January 24, Ọpẹ́yẹmí Abọ́lárìnwá. Ọpẹ́yẹmí Abọ́lárìnwá, ọmọ ọdún 12, òun náà ni ọmọdébìnrin yìí. Ó ń lọ sí Muslim Comprehensive Grammar School, Òkò. Àyíká ilé ẹ̀kọ́ òun ni wọ́n ti rí òkú ọmọdébìnrin yìí níbi tí ó ń rọ̀ dirodiro sí lórí igi pẹ̀lú okùn lọ́rùn. Bóyá wọ́n ti pa kí wọ́n tó so síbẹ̀. Ohun tó lè mú ọmọ ọdún 12 pokùnso lẹ́nìkan kan ọmọ lóòótọ́, oríṣiríṣi ìrírí òun náà láti rí nípa abẹ̀ yẹn tí mi ò ní fẹ́ wọ̀jìn rárá. Bákan náà, òun náà ni a ti rí ọ̀rẹ́ ní January yìí kan náà, ọ̀rẹ́ tí wọ́n gbàsìn bí àlọ́sìn ewúrẹ́, ó ń squat lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, ìyẹn Emmanuel David. Òun náà ni orúkọ arákùnrin ọ̀hún, Emmanuel David. Ó ń squat lọ́dọ̀ Fabian ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo. Kí wàá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Fabian àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì ni wọ́n jọ ń gbé, wọ́n jẹ́ mẹ́rin nínú ilé. Ókè, àwọn ẹ̀gbọ́n ẹ̀ mẹ́ta, àwọn mẹ́rin ló wà nínú ilé ọ̀hún tẹ́lẹ̀ kóhun tó jọ ìwọ̀n. Kì í ṣe yàrá kan ni wọ́n ń lò. Fabian ó ní yàrá tiẹ̀ lọ́tọ̀. Ọ̀rẹ́ Emmanuel David ó ń gbé lọ́dọ̀ ẹ̀. Ó wá di lọ́jọ́ kan, àwọn ẹ̀gbọ́n Fabian, ó dà nípa àwọn méjì ni, àwọn ẹ̀gbọ́n Fabian méjì tó kù, àwọn lọ síbì kan lọ́jọ́ lálẹ́ Sunday. Ìgbà tó máa di, àbí lálẹ́ Saturday, ìgbà tó máa di Sunday, January 23rd, tí wọ́n máa délé, wọn ò rí Fabian, wọn ò rí ọ̀rẹ́ ẹ̀, wọn ò dẹ̀ rí mọ́tò Fabian. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, ṣùgbọ́n wọ́n rí nínú ilé, wọ́n rí àpá ẹ̀jẹ̀ káàkiri. Ìgbà tí wọ́n máa lọ yọjú Lójú window, wọ́n rí òkú àbúrò wọn, wọ́n lọ pa àwọn ọlọ́pàá. Unfortunately, arákùnrin ti sá lọ, ó ti gbé mọ́tò ọ̀rẹ́ ẹ̀ sá lọ. Now, tẹ́ ẹ bá gbàgbé, ní December stroke ọdún tá a wà yìí, òun náà la sọ̀rọ̀ nípa ọmọdékùnrin kan, Sodiq, ọmọ ọdún 24, ta ní ó wà ní Ọlábísí Ọ̀nàbànjọ University, ẹ̀ka ti Bògùn nífọ̀, ta ní ọ̀rẹ́ ẹ̀ kan, òun náà ni a rò wípé ọmọ nípa ìrìn àjò arákùnrin yìí, ṣùgbọ́n tí ọ̀rẹ́ yìí náà ti sá lọ. Ẹ mọ̀ dé o, kí kálukú wo lè mọwọ́ tá a fẹ́ fi jẹ ìrìn àjò ayé wa àti tàwọn ọmọ wa. Now, lára ìṣẹ̀lẹ̀ tó tún báyàn lọ́kàn jẹ́ nínú oṣù kínní ọdún tá a wà yìí, lọ́jọ́ Monday kan náà, January 24th, ńlá àwọn ìṣẹ̀lẹ̀ 23, 24, ìṣẹ̀lẹ̀ 24 yìí lọ́pọ̀ jù. Òun náà ni arábìnrin kan, Mọ̀túnráyọ̀, ló pa ọkọ ẹ̀ lágbègbè Abúlé Ẹ̀gbá nípínlẹ̀ Èkó. Ẹ̀sùn tí Mọ̀túnráyọ̀ fi kan ọkọ ẹ̀ ni pé ó fún yàn, ó fóbìnrin míì lóyún. Do you know the irony? Àwọn méjèèjì ṣẹ̀ṣẹ̀ jọ dé àtọmọ wọn láti Dubai, níbi tí wọ́n ti lọ fara nísinmi. Ọkọ ẹ̀ ni wọ́n ń pè ní oní hòtẹ́ẹ̀lì tí wọ́n ń pè ní Bama and Suites lábúlé Ẹ̀gbá, Bama Hotel and Suites lábúlé Ẹ̀gbá. Ọ̀hún tí mo wò pọ́n fi ń pè ní Bama òun ni pé Àlàbá lórúkọ ẹ̀, bóyá Alabama ni wọ́n gé tó wá di Bama. Ọmọkùnrin yìí, tẹ́ bá wo àwọn àwòrán wọn dáadáa, ẹ máa rí wípé òun àtìyàwó ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tàbí kí n pé ẹni afẹ́ la mọ̀, àmẹ́ni tó fẹ́ ni, because ìyàwó tó bímọ mẹ́ta fún ni, àlékún ònílé àbájá. Inú wa dùn dùndùn débi pé aláǹfààní láti mú lọ sí Dubai pé ókè jájọ lọ fara nísinmi. Kì í ṣe pé arákùnrin yìí àtolólùfẹ́ ìkọ̀kọ̀ ẹ̀ ni wọ́n jọ lọ, no, àtòun àtìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta ni wọ́n jọ lọ sírìn àjò yẹn. Dídé tí wọ́n dé, òun náà nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ìròyìn ọ̀n pẹ̀ka àkọ́kọ́ ni wípé, ìròyìn àkọ́kọ́ jẹ́ kó yé wa wípé ìyàwó yìí ó drug ọkọ ẹ̀. Ìgbà tó rí pé ó wà unconscious, ó wá mú iron, ó plug ẹ̀, ó jẹ́ kó gbóná dáadáa, ó wá dàdé láyà títí tí ẹ̀mí fi jáde lẹ́nu ẹ̀. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ gbọ́ nìyẹn. Now, nípa ìfimúfínlẹ̀ síwájú sí i, ìròyìn míì ò ní wípé lóòótọ́ ló fi iron jó láyà, ṣùgbọ́n immediately kọ́ ni máàlù yìí kú. Nígbà tí arábìnrin yìí sọ̀rọ̀ ní tiẹ̀, tó sọ̀rọ̀ tán kò tiẹ̀. Now, ìgbà tó ká sọ pé ìgbà tó drug ọkọ ẹ̀, ọkọ ẹ̀ wà unconscious nítòótọ́. Mo mọ̀ wípé kéèyàn tó gbé iron léèyàn láyà lójú oorun, kẹ́niyẹn náà tó mọ́jà, possibility ń bẹ kíyàwó yìí ti de ọkọ ẹ̀ ńgbà tó wà lójú oorun. Ìyẹn máa jẹ́ kó rí kinní yẹn ṣe dáadáa tẹ̀mí fi bọ́ lẹ́nu ọkọ ẹ̀. Now, ńgbà tíyàwó ìfẹ́ rojọ́, ó ní lóòótọ́ ló ń gbé iron, òun jẹ́ káyọ̀ ń gbóná, òun dẹ̀ gbélé láyà, ṣùgbọ́n kò kú. Níjọ́ kejì, ó ní àti ọkọ àtàbúrò ẹ̀ kan, wọ́n lọ ṣe fàájì ní beer parlour kan. Ìgbà tó dé, òun wá sọ fún pé kó try láti fi nǹkan ra àyà ẹ̀ tóun ti fi iron jó. Bó wá sọ pé kó má worry, pé minor thing níjàre. Now, nbi táwọn ti wá ń ṣeré ìfẹ́ lóru ni ọkọ ti ń struggle fún breathe, ó ti ń gasp. So àwọn wá sáré wọ aṣọ àwọn, àwọn try láti gbé lọ sí hospital, but àìsàn láríwò, kò sẹ́ni tó rí tọ́lọ́jọ́ sí. Now my question: ìyàwó tó pa ọkọ torí pé Ọkọ fún yàn lóyún níta, bóyá ọkọ jẹ́wọ́ fún, bóyá ọkọ ò jẹ́wọ́ fún, bóyá lóòótọ́ ló rí bẹ́ẹ̀, bóyá lóòótọ́ ni ò rí bẹ́ẹ̀, bóyá rọ́ ni, bóyá àwọn èèyàn kan ló sọ fún, bóyá ìyàwó yìí mọ̀ fúnra lára ẹ̀. Ṣe mọ̀ wípé awo sàrà ó ń banú ara ẹ̀ jẹ́ ni. Now, kí ni fate woman yìí lẹ́yìn tọ́kọ ẹ̀ ti kú? Wọ́n ti arrest o pẹ̀lú àwọn èèyàn mẹ́ta kan tí wọ́n nígbàgbọ́ pé yóò ràn iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ nípa ìwádìí wọn síwájú sí i. Wọ́n arrest ẹ̀. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí fún mànù yìí, kí ni fate wọn? Bọ́n bá rán lẹ́wọ̀n, báwo nìgbésí ayé àwọn ọmọ mẹ́ta yìí? Bọ́n bá remand ẹ̀ tàbí wọ́n fi sílẹ̀, ó ti di ìyàwó tó pa ọkọ ẹ̀. Àwọn ọmọ ò ní fojú re wò yá wọn. Bàbá wa ìbá wà láyé, táwọn náà bá ń rí bàbá àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń ṣe àwọn nǹkan kan fún wọn láwọn àkókò kan, daddy tiwa náà ìbá wà láyé tí kì í bá ṣe mummy wa tọ́gbẹ̀mí daddy wa. Ńlẹ̀mí Àkàndá fi ń sọ wípé ẹ jẹ́ ká yàgò fún àwọn nǹkan tó lè mú ẹ̀mí lọ́wọ́. Ẹ jẹ́ àjowú mọ níwọ̀n. Àtọkùnrin àtobìnrin ní máa jowú. Ní lágbájá ń fẹ́ yàwó mi, tàmẹ̀dún bá yàwó mi lásìpọ̀, ìrìn àjò láàrin àwọn tọ́rí yàwó mi ń bá rìn, mo fura sí wọn, ẹsẹ̀ wọn ò mọ́, ìwọ wọn ò mọ́, ìrìn wọn ò mọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá ní bẹ́tí ọ̀gbọ́yìnkìn inú kì í bàjẹ́, asọ̀run ẹ̀yìnkùlé ń banú ara rẹ̀ jẹ́. Ẹni tí ò sábọ̀tì kì í wojú òjò, ẹni tí ò ṣe nǹkan tùfù kì í kíyè sẹ́yìn kùlé. Má jẹ́ kétí mi ó di, kì í jẹ́ kínú ẹni ó dùn. Ẹ jọ ọ̀rẹ́ mi, mo fi ọkọ mi sọ ẹ o, anything tó bá ti ń lọ, everything tó bá ti ń lọ, jọ má jẹ́ kétí mi ó di o, inú ẹ náà ò ní dùn, because ìròyìn tí lágbájá, oh my God, ọ̀rẹ́ mi, ibo ló wà tí ẹ mà ti ta o, ọkọ ẹni mo rí o, ọkọ ẹni mò ń wò yìí o, òun àti woman kan, woman yẹn nídìí gan, tó bá rí bọ́n ṣe ń gbẹnu síra wọn lẹ́nu, inú ẹ̀ ò ní dùn. Ó ṣeé ṣe kọjọ́ rẹ̀ àtijọ́ ọkọ rẹ̀ wọ́n jọ ríra, bóyá ó classmate ẹ̀ ni wọ́n jọ ríra, bóyá coursemate ẹ̀ níléèwé wọ́n jọ ríra, bóyá nǹkan jọ lọ serve níbì kan náà ni wọ́n jọ ríra, bóyá ọmọ ìlú ẹ̀ látijọ́ ni wọ́n jọ ríra. Inú tiẹ̀ ò ní dùn, ọkọ mi ń ṣàgbèrè ní yọ́wà lọ́kàn ẹ̀. Obìnrin a máa jowú lóòótọ́, ṣùgbọ́n táwọn ọkùnrin lọ́pọ̀ jù. Apani ni wá, a kì í fẹ́ kí wọ́n múdà kọjá ní gbèrígbèrè wa. Àwo ò lè gbà kíyàwó wa hug èèyàn lásán. Ìyàwó kẹ̀, a lè gbà kí girlfriend wa hug èèyàn lásán. À ń bọ̀sìnbọ̀sìn kéèyàn ó gbéyàwó wa lẹ́sẹ̀, ṣùgbọ́n àwa lè hug different obìnrin, a lè gbé different obìnrin lẹ́sẹ̀ tá a máa ní excuse fún, tàbí tá a lè báyàwó wa jà lé lórí. Mi ò sọ wípé ọkùnrin pé tàbí obìnrin pé, ṣùgbọ́n ẹja jowú mọ níwọ̀n. Eléyìí ló prompt mi sórí ọ̀rọ̀ Mercy Aigbe àtọkọ rẹ̀ Lanre Gentry. Ṣé lóòótọ́ ni táwọn èèyàn ń sọ ó rí bẹ́ẹ̀? Kí lóòótọ́ tí ń bẹ níbi ìṣẹ̀lẹ̀ yẹn? Possibility ń bẹ kẹ́yìn náà láǹfààní láti wádìí jinlẹ̀ bí mo ti ṣe tọ̀dọ̀ mi. Possibility ń bẹ kọjá wípé ẹ̀yin gan tó mọ̀ jù mí lọ nínú story Mercy Aigbe àti ọkọ ẹ̀. Ṣé lóòótọ́ báwọn èèyàn ṣe ń pe Mercy Aigbe ló ṣe rí? Ó gba ìyàwó ọ̀rẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀ lọ́fẹ́. Irú èèyàn wo lọ́kọ ẹ̀ Lanre Gentry? Adékàsì tó fẹ́, irú èèyàn wo ni? Àkàndá, mò ń bọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun, Tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Welcome back and God bless you all. Well, quick one. Ẹ jẹ́ kí n sáré appeal sí àwọn èèyàn kan. Àkọ́kọ́, màá fẹ́ ká ní àròjinlẹ̀ nípa nǹkan kan. Ẹnikẹ́ni tó lawọ́ báyìí àbí tó fọwọ́ dí gàgá ọ̀nà pọ́mọlàkejì òun ní kọjá, ẹ má gbàgbé pé ẹni bẹ́ẹ̀ ò níbi lọ o.
Appeal mi ni wípé gbogbo ẹ̀yin tí ẹ wà níbí àti ẹ̀yin tí ẹ tún darapọ̀ mọ́ wa ń bí, mò ń bẹ̀ yín ni, mò ń bẹ̀ yín ni, mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó.
Àwọn nǹkan kan máa ń wà tá a máa ń bá pàdé nínú ìrìn àjò ayé wa tí kì í tẹ́ wa lọ́rùn. Àwọn nǹkan tá a lè ṣe òun náà ni wípé ìsídà ká yàgò fún nǹkan yẹn, ká má ṣe mọ́,
Ènìyàn.
tàbí ká má máa ṣe nígbàkúùgbà tàbí lóòrèkóòrè, kó má bàa affect life wa. Ẹ wo ẹni tó bá fẹ́ràn ọtí ní mímu tó jẹ́ pé kò sí mọ̀ nínú fún un.
Ọmọ ènìyàn ẹ
Ṣùgbọ́n tó jẹ́ wípé kinní ọ̀hún ń yọ ọ́ lẹ́nu, ó yẹ kó sinmi fún un láwọn sáà kan bí yóò tiẹ̀ tún padà mú. Bákan náà ní igi funfun ajísunkun náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ráyé lóde náà. Ènìyàn.
Ohun tí mo ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ òun ni wípé ìkórìíra ó wà lórí ẹ̀mí àwọn èèyàn kan. Ohun tí mo máa ń sábà béèrè lọ́wọ́ ara mi ni wípé ǹjẹ́ àwọn ẹni yìí náà ní ìdáwọ́lé kan tí wọ́n ń ṣe? Ǹjẹ́ wọ́n ní iṣẹ́ kan tí wọ́n yàn láàyò? Ǹjẹ́ wọ́n ní okòòwò kan tí wọ́n fẹ́ kí àwọn èèyàn patronize wọn? Ǹjẹ́ wọ́n ní ẹ̀bùn tàbí àlá kan tí wọ́n fẹ́ kọ́ wá sí ìmúṣẹ?
Yẹsẹ́ ọwọ́ rẹ wò ó.
Ẹnikẹ́ni tó bá ti ń ṣe tánàdí ọmọlàkejì kò ní bí lọ àti ga wọn, ó máa ń dínkù jọjọ.
Ọmọ ènìyàn.
Mo máa ń sọ nígbàkúùgbà wípé analyst lásán ni mí. N tí wọ́n pè ní analyst ní alágbèéyẹ̀wò, ká gbé nǹkan yẹ̀wò, tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ká da sọ́tún, ká da sósì. A gbọ́dọ̀ máa ń bá nǹkan lọ bọ̀rọ̀ gidi pé ókè, torí pé nìkan ti sọ nǹkan kan tàbí torí pé nìkan nígbàgbọ́ nínú nǹkan kan, dandan ni kí gbogbo wa ó fì síbẹ̀.
Ẹ ò ráyè lóde náà.
Lóòótọ́ lọ́kàn nínú àwọn ọ̀jọ̀gbọ́n sọ fún mi wípé irú nǹkan tí èmi ń ṣe, orílẹ̀-èdè Nàìjíríà ò ripe fún, ilẹ̀ Yorùbá ò tí ì ripe fún, wípé mo fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí nǹkan in another perspectives, ṣùgbọ́n àwọn èèyàn wa ń fẹ́ ibi tí àwọn bá ti ń lọ, tí gbogbo ayé bá ti ń dorí kọ náà ní kí everybody kó máa lọ. Ó máa ṣòro ká tó lè nílọ síwájú ń bẹ̀. Yóò ṣòro ká tó lè kí n tá à ń fẹ́ kó tó lè tẹ̀ wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá, tàbí kílẹ̀ Yorùbá ó tó lè ní òmìnira. Ó máa nira díẹ̀ sá, ó máa nira díẹ̀ mà. Fífi ojú ọ̀tọ̀ wo ìṣẹ̀lẹ̀ tàbí wo nǹkan tó bá wáyé kò túmọ̀ sí wípé èèyàn jẹ́ ọ̀tá Nàìjíríà, èèyàn jẹ́ ọ̀tá Yorùbá tàbí èèyàn jẹ́ ọ̀tá ọmọlàkejì. Opinion ni, decision ni, ìgbésẹ̀ ni, àròjinlẹ̀ ni, èrò ọkàn ni. So ìbéèrè tí mo tún máa ń sáré béèrè lọ́wọ́ ara mi ni wípé does it mean wípé àkàndọ̀rọ̀ Awíkonko ò tí ì ṣe nǹkan tó wúlò fún wọn tàbí tó múnú wọn dùn tàbí tó pè wọ́n sí àjọ tó nírònú tàbí tó pè wọ́n sí àkíyèsí, tàbí mi ò tí ì ṣe nǹkan kan tó ran ìran Yorùbá tàbí ọmọ Yorùbá tàbí orílẹ̀-èdè mi tàbí àwùjọ mi lọ́wọ́ rí?
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Bọ́ bá wá jẹ́ pé mo ti ní àwọn ipa tí mo ti kó sẹ́yìn tàbí tí mo sì ń kó lọ́wọ́, ṣùgbọ́n táwọn èèyàn wọ̀nyí ò rí.
Kí ló ṣe fún ọ tó lè
Tàbí tí wọ́n ti yára sáré gbàgbé ẹ̀, tàbí tí wọ́n rò wípé kò nítumọ̀ jọ, that means kílẹ̀ Yorùbá ó tó lè rí olóore, aláàánú tàbí ẹni tí yóò kó wọn kó lóko ẹrú, yọ pẹ́ o.
Fọwọ́ lẹ́rán kó máa wòye wọn.
Èmi kọ́ là kọ́kọ́, kò sì lè jẹ́ ìgbẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fẹ́ ṣe ìran wọn tàbí ilẹ̀ Yorùbá lóore, ṣùgbọ́n tá a ti fojú wọn gúngi.
Tómi lọ ṣàkóso.
Ó wáyé bẹ́ẹ̀ láyé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, MKO Abíọ́lá, gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn rẹ̀.
Tómi
Gani Fáwẹ́hìnmí, gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn rẹ̀.
lọ
Fẹlá Aníkúlápó Kútì, gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn rẹ̀.
ṣàgbélò sí.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, gbogbo èèyàn kọ́ ló fẹ́ràn rẹ̀.
Tómi pé lápèpá.
Who am I tí màá sọ pé kí gbogbo èèyàn fẹ́ràn mi?
Ẹ̀wọ̀ ènìyàn.
Àmọ̀ràn mi ni wípé ẹni tí ó bá fẹ́ràn mi, kò sí ohun tó ná onítọ̀hún láti kó lórí platform mi, that is number one, tàbí láti má gbọ́ mi tàbí láti má wò mí mọ́, than kẹ́niyàn máa instigate àwọn èèyàn against mi, bí ìgbà téèyàn ń fa ègún sórí ara rẹ̀ ni tàbí ìran rẹ̀ tàbí unborn generation ẹ̀.
Ẹ ò ráyè ló.
Èdè ni pélé ayé tèmi lèmi wá, tí tèmi lèmi ń ṣe, onítọ̀hún náà lè ṣe tiẹ̀ tó rò wípé ó tọ̀nà.
Ńgbà tẹ́mi bá ṣe léyìí tó ń rò wípé kò tọ̀nà yẹn, irú ẹni bẹ́ẹ̀ náà lè ṣe tiẹ̀ tó rò pọ̀ tọ̀nà. Ẹ má jẹ́ ká máa gba nǹkan kan sí ẹ̀bi tàbí sí ìkà fúnra wa. Àforóyaró kì í jẹ́ kó rọ́ tán, àfìkàsànkà kì í jẹ́ kíkà ó tán bọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dà mí, ń wọ́n da tèmi, ọ̀dàlẹ̀ ọkàn máa di púpọ̀ sí ni. Ìfẹ́ àti àlàáfíà ló yẹ kájọ máa lépa lójoojúmọ́. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mi ò ní ẹ̀ṣẹ̀ anybody mi níbi tí mo ti ṣẹ̀yàn tàbí mo ti gbóyàn. Èrò mi ni ọ̀pápọ̀ mọ́ tí ọ̀rọ̀ mi ni ọ̀tálì mọ́tọ̀dọ̀ yín, ìgbàgbọ́ mi ni ọ̀bá ti ń mu. Kì í ṣẹ̀ṣẹ̀, kì í ṣẹ̀ṣẹ̀.
Rẹ̀ wò ènìyàn ọmọ.
So mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá wípé ká jẹ́ kí kálukú wà entitled sí opinion ẹ̀. Ẹ jẹ́ kí ìdájọ́ wà lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa, and adájọ́ àgbà tó lágbára jù tó sì burú jù, òun náà ni ẹ̀rí ọkàn. Tí ẹ̀rí ọkàn rẹ bá ti sọ fún ọ wípé n tó ń ṣe kò dá o, because ẹni tí ó burú mọ̀, ọkàn wẹ́n tí yóò sọ fún ni. Ẹni tó ń ṣe nǹkan tí ò da, òun náà mọ̀, ọkàn wẹ́n tí yóò sọ wípé, "Ah, man yìí, ìwẹ́ ọ̀dà." Meanwhile, Yorùbá ní ẹni tí ń kọrin tó rìn ọ̀hún ò dùn, ó náà ń fi ti ara rẹ̀ gbọ́. Béèyàn bá kọrin tó rin ọ̀hún dùn, inú ẹ̀ ó dùn. Báwọn èèyàn tiẹ̀ gbá, ó máa ní self belief and ìgbàgbọ́ tó pọ̀ jù tí mòyàn débi gíga láyé, òun náà ni ìgbàgbọ́ nínú ara ẹni, because ayé lè condemn èèyàn, ayé lè pé kí ni ń sọ, ayé lè pé kí ni ń ṣe, ayé lè pé kí ló mọ̀, ayé lè pé sórin ní nǹkan. Ẹ̀yin ẹ woru, this guy is a very good example, Portable Zazozel. Mo mọ̀ pé ẹ̀yin náà ti gbọ́. Ẹni tó bá di tí ní ó sọ pé òun ò gbọ́ nípa Portable, yàtọ̀ sí èèyàn tó bá wà nínú oko. In fact, majority àwọn tó wà nínú oko gan gbọ́ nípa ẹ̀. Kọ̀ọ̀kan mi iye ìṣẹ́jú tí ògo ọmọdékùnrin yìí bú jáde. Àdúrà tèmi ni wípé kọ́lọ̀ wọn mọ̀ ṣe é ní òwò ṣùkùṣùkù dá wáíwáí. N ò gbàdúrà kíràwọ̀ ẹ̀ tó lọ sókè kọ́ wálẹ̀. Ntí mo nígbàgbọ́ ni wípé àákò tiẹ̀ ló déhùn. Mọ́ sọ̀tẹ̀, mọ́ bínú ẹ̀, torí pé kí àkókò tiẹ̀ náà kó lè bàa dé. Béèyàn bá ń bóníre yọ̀, a máa jẹ́ kíre tèèyàn náà ó tètè dé kánkán. Ṣùgbọ́n béèyàn bá ń sá tápẹ̀gàn ẹni tí ń ṣe nǹkan re àti ṣe nǹkan re, ẹni náà ọmọ ń mẹ́hẹ. Ọlọ́run ò fọjọ́ orí torí re, Ọlọ́run ò fìwà tó, because ìwẹ́ ẹlòmíì dáa, ṣùgbọ́n síbẹ̀ ó ń wẹ̀ nínú ìyà ni. Ìwẹ́ ẹlòmíì dẹ̀ burú ju tèṣù lọ, pàpà síbẹ̀síbẹ̀ ó ń dán, ó ń yọsọ̀ lójoojúmọ́ ni. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀. Ẹ má jẹ́ ká dájọ́ ẹnikẹ́ni, ẹ má jẹ́ àfìdájọ́ sọ́wọ́ ara wa. So my dear brothers and sisters, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, tó bá jẹ́ pé kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni mo ṣe burú tó, tí mi ò níwà burú kankan lọ́kàn, tí mi ò níwà burú kankan lọ́wọ́, tí mi ò dẹ́ẹ̀dẹ̀ gbọ́ wípé mo ṣe aburú sí ẹnikẹ́ni, mi ò níwà bàjẹ́ kan bíi tí kéré tàbí tóbi tàbí bíi tí wù kọ́ mọ́, ẹ̀ ń bá níwà bàjẹ́ mi lọ́wọ́, ó láǹfààní láti gbé síta. Ọgbọ̀wọ́ báyìí nítorí eléyìí, nítorí eléyìí, allegation lásán ni. Ẹni tó bá lè proof ẹ̀ kó jáde. Ṣùgbọ́n lọ́kàn mi, ọkàn mi clean gẹ́gẹ́ bí ẹ̀gbọ̀n òwò ni, torí wípé onínú ló mọnú, ilẹ̀ ló mọ̀síkà, awo lọ́mọnú awo, ẹja àti kọ̀ǹkọ̀ ló lè mọ tí ń ṣẹlẹ̀ lódò. Ọ̀dọ̀ mi ni kò ń gbé, èmi ni mo mọ bí mo ṣe mọ. So mọ̀ ń bẹ̀ yín, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ yẹn ní ká increase. Ẹ lè takò mí, argue pẹ̀lú mi lórí àwọn ọ̀rọ̀ kan tó rà lè sùn ká kọrí síbì kan náà. Ẹlòmíì máa ní, "Ah, Mr. Akanda, mo máa ń tẹ̀lé yín gan o, ṣùgbọ́n lórí eléyìí mi ò agree pẹ̀lú yín." A dẹ̀ jọ máa iron it out. Possibility ń bẹ tí ń bá sọ side ọ̀dọ̀ tèmi, èròǹgbà tí mo fi ṣe tàbí nǹkan tó ṣẹlẹ̀ tàbí ojú òwòye tèmi, ẹni yẹn náà lè padà agree pẹ̀lú mi. Ṣùgbọ́n èèyàn mélòó ló fẹ́ bá mi sọ̀rọ̀ privately kó tó mọ ibi tí mo fì sí lórí ọ̀rọ̀ tàbí ibi tí mo ń lọ lórí ọ̀rọ̀? Ọlọ́run ò dá wa bákan náà. Bòjí ńlá ò rí bí sáré fóòrùn. Bọ́lọ̀ wọn bá ṣe dá mi ń tèmi ni, mi ò nítorí ẹ̀ kí n change lọ́la. Ẹ má expect ẹ̀ pé mo máa change, pé Àkàndá ó máa change lọ́la. No, kò sí nǹkan tí mo ṣe tàbí sọ tí ò wà justified. Ọ̀rọ̀ nípa agitation, ìdí tí mo fi wà ń bẹ̀, ìdí tí mo fi kúrò níbẹ̀, mo sọ.
Ìyẹn ò sọ wípé mi ò béèrè fún Yorùbá Nation tàbí mi ò jà fúnlẹ̀ mi, ṣùgbọ́n mi ò fẹ́ kí wọ́n pè mí ní agitator mọ́. Ìdí ni pé wọ́n believe wípé agitation nìkan ni mo gbọ́dọ̀ ṣe. No, I am a broadcast journalist. Iṣẹ́ mi pọ̀, ara ẹ̀ ní agitation wà ní. So tí n bá ń agitate, kò túmọ̀ sí pé kí n kọ́kọ́ pera mi ní agitator kí n tó agitate, kí n tó sọ̀rọ̀ nípa ìran Yorùbá tàbí gbèjà ìran mi. Activism ó ní mo fi bẹ̀rẹ̀. Lóòótọ́, lórí rédíò, entertainment mo fi bẹ̀rẹ̀, lórí TV, àṣà ni mo fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n lórí social media, activism lẹ fi mọ̀ mí. Activist kì í ro pé kí nǹkan ó fèfò ẹ̀ tàbí kí gbogbo kí n tó bá ti sọ kó tẹ́ gbogbo èèyàn lọ́rùn. No, wàá sọ tiẹ̀ bó ṣe rí, bó ṣe fẹ́ kó rí, bí nǹkan ṣe yẹ kó lọ ní activist máa ń sọ. So with that, ìyẹn ò túmọ̀ sí wípé kẹ́nì kó pè mí lọ́dàlẹ̀ tàbí pé mo gbowó. Ẹ̀ ń bá rí ẹ̀rí pé mo gbowó ń bì kan, kó ń tọ̀hún mu jáde. Ẹ má gbàgbé o, kò sí ẹni tí ebi ń pa nínú wa, and irú mi kì í ṣẹni tó ní ìlépa gíga. N ò fẹ́ di millionaire, n ò fẹ́ di billionaire, ṣùgbọ́n mo fẹ́ káṣírí mi ó bò, kí gàrí tí ń mu, tí ń fún ẹbí mi mu, kọ́ mọ̀ wọ́n mi. Mi ò ní ìlépa tó ga, mi ò wá nǹkan tó ga gàgàràn. No, Ọlọ́run ò dé mi bẹ́ẹ̀. So lọ́dọ̀ mi, gbogbo nǹkan kọ́ lówó. Lóòótọ́, kò sẹ́dá tí ń ṣiṣẹ́ tí ò ṣiṣẹ́ nítorí owó, ṣùgbọ́n ọ̀nà tẹ́yìn èèyàn, tẹ́yìn olólùfẹ́ mi bá ti patronize mi, mo fọlọ́run búra, ó tó mi jẹ́. Àwọn ìpolówó kọ̀ọ̀kan tí mo bá ń rí lórí ètò mi, Ọlọ́run ọba mi ń gbọ́, ó tó mi ra tara là rẹjà sáwá, ká fi sójú ẹ̀, ká fi ta lójú, ká jẹun ṣe bí ká jẹun sínú ni. Kò sí tó wù ká jẹ lónìí, bó ti wù kó dùn tó tàbí kó dáa tó, á yàgbẹ́ rẹ̀ lọ́la. Wáì táwa torí ẹnu, wáì tá torí àìmọ̀kan, tá torí ní tá a fẹ́ jẹ́ bá, tá torí ní tá a fẹ́ jẹ bá nǹkan tá a fẹ́ jẹ́ jẹ́. N tó sábà máa ń pọ̀ nírú ọ̀rọ̀ rú wa ò ní wípé ọjọ́ iwájú tàbí lẹ́yìn tá a bá ti kú làwọn èèyàn tó máa ń gbé, "Ah, bọ̀bọ́ yẹn dẹ̀ sọ̀rọ̀ nígbà kan o." N tó jẹ́ ìdùnnú fún mi, tó fún mi ní fọkànbalẹ̀, ó ní pé gbogbo àwọn kan tá à ń ṣe yìí, à ń kọ̀ tán lẹ̀ ni. Lábẹ́ bí tí wù kó rí, a sì máa padà rí tátàtá ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ iwájú. Eléyìí túmọ̀ sí pé generation tí ń bọ̀ lẹ́yìn, wọ́n padà máa bá wọ́n á máa listen sí kọ̀ọ̀kan nu wọn, wọ́n á máa wo ìkọ̀ọ̀kan nu wọn, wọ́n á lè máa refer bóyá èpè ni wọ́n máa ṣẹ́ fún wa, bóyá àdúà ni wọ́n máa ṣe fún wa. Tẹ bá rí àwọn ìwé táǹkà káàkiri lónìí, majority ẹ̀ láàmẹ́ni tó kọ́. Àwọn eléyìí tá a mẹ́ni tó kọ́, wọ́n ti dàgbà, wọ́n ti dẹni àná, wọ́n ti lọ, ṣùgbọ́n àgbàgbé orúkọ wọn lónìí. Ìlépa àkàndọ̀rọ̀ Awíkonko nìyẹn. Kí ni wọ́n ṣe tó kọ̀ mi ò fi ní parẹ́? Ntí mò ń lépa nìyẹn. Mi ò ní ẹ̀ṣẹ̀ anybody as far as I'm concerned. Gẹ́gẹ́ bí ẹ̀rí ọkàn mi ṣe jẹ́ mi wípé etí táwọn èèyàn fi gbọ́ mi ìní ó jẹ́ negative ears, ẹ̀ẹ́dẹ̀ lè blame wọn, kálukú ló wà entitled sí opinion ẹ̀. Ṣùgbọ́n ká mọ̀ wá transfer aggression sí èèyàn, tàbí ká torí pé mi ò fẹ́ràn lágbájá, ká máa pè fún ìkórira látọ̀dọ̀ ẹlòmíì. Inú ẹ ló bá mọ̀, ní tí wọ́n bá fẹ́ ńlọ bá ṣe. Kò dìgbà tó bá comment aburú sórí péèjì mi tàbí sórí program mi kó tó ṣe nǹkan tó dáa. Níwọ̀nba àgbà tí wọ́n gangan nípinnu tàbí tó ní lọ́kàn láti gbé nǹkan rí ṣe láyé, má ní lọ́kàn láti bà tẹnì kankan jẹ́, má ní lọ́kàn láti fọ ọmọlàkejì ẹ wálẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti mú ìlú wa, ìpínlẹ̀ wa, ẹ̀yà wa, orílẹ̀-èdè wa ní àlàáfíà, ní dàgbàsókè àti ní tẹ̀síwájú. A lè ṣe nínú ọ̀tẹ̀. Ìdí ni pé igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà. Bí mo ṣe wà yìí, mi ò mọ nǹkan kan ṣe, ṣùgbọ́n kò sẹ́ni tó lè ṣiṣẹ́ tí màá ṣe. Ìdí ni wípé alálàá ló ní àlá. Bí mo ṣe fẹ́ ṣe tèmi, èmi ni mo ní. Èèyàn méjì ló tún wà: ẹni tí yóò ṣe jù mí lọ Tàbẹ́ni tí ò ní ṣe tó mi, kì í ṣe nǹkan kan náà tí mo fẹ́ ṣe látúnrẹ́ lòmíì láti wá ṣe. N tá a lè ṣe ni wípé àtèmi àti ẹni tí ó ṣe jù mí yẹn àtẹni tí ò ní ṣe tó mi yẹn, tí àwa mẹ́tẹ̀ẹ̀ta bá jọ ṣe é, ìfẹ́ tiẹ̀ máa tóbi, yọ́ dẹ̀ pọ̀. Mistake kéékèèké la ṣe lójúnà Yorùbá Nation àti nínú agitation wa. Tá a bá lè correct àwọn mistakes yẹn, kò sígbà tá à ní débi tá à ń lọ. Lára mistake ọ̀hún òun ni wípé à ń wo distractions, à ń yà sọ́tún, à ń yà sósì. Meanwhile, ibi tá à ń lọ ló yẹ ká dojúkọ. Oríṣiríṣi nǹkan ń bẹ́ńlẹ̀ tá a lè sọ fáwọn èèyàn tí ọkàn wọn fi máa máa yí padà sọ̀rọ̀ Yorùbá Nation. Kò dìgbà tá a bá yà sọ́dọ̀ àwọn ọba, tá a bá bú wọn, kàn wọ́n lábùkù, yẹ̀yẹ́ wọn, fi wọ́n polẹ̀. Kò dìgbà tá a bá sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú, yẹ̀yẹ́ wọn, fi wọ́n polẹ̀. Distractions ni, bí ìgbà tá a tún ń dára wa padà sẹ́yìn tàbí tá a fẹ́ kó lójú kan ni. So my dearest brothers and sisters, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nínú ara wa. Bọ́ bá wá kórìíra ọmọlàkejì ẹ, ìwọ náà ń pè fún ìkórìíra látọ̀dọ̀ àwọn èèyàn kan. Ntẹ́mi mọ̀ ní wípé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lónìí, ìdìde mi àti ṣubú mi kò affect life ẹ lọ́nà kan tàbí kejì. Dẹ̀ ń wáyè tó jẹ́ kí ọmọ òkú tọwọ́ ìyá ẹ̀ wá. Whatever tó bá máa ṣẹlẹ̀ sí ẹ̀dá, àá jẹ́ kó dòógbó lórí ìsà oko lọ, kó má bàa pọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun. Má wàá ní inú dídùn sí ìṣubú ọmọlàkejì pé àwa la fà wálẹ̀. Ẹnìkankan ò lè fẹ́ nìkankan wálẹ̀ o. Igi tá a gbìn, igi tá a bẹ́ lórí làkàndọ̀rọ̀ Awíkonko, bó bá gbóòórùn omi yóò dìde padà. Ọlọ́run ọba ló dá mi bẹ́ẹ̀, èèyàn kọ́. So my dearest brothers and sisters, àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Comment àwọn èèyàn kan tí mò ń rí lórí YouTube mi, lórí Facebook mi, òun ló mú mi láti sọ àwọn nǹkan tí mo sọ. Now, ọ̀rọ̀ lórí Mercy Aigbe àti Adekaz Adeoti, Kazeem Adeoti àti Ọ̀túnba Lanre Gentry, ó ní mo fẹ́ ká jọ gbéyẹ̀wò díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá sọ pọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, àwo tá a bá ṣe nínú ara nìkan ní jáwo. Látọjọ́ mọjọ́, ọdúnmọdún, oṣùmọṣù tí Mercy Aigbe àti Kazeem Adeoti, Adekaz, marketer ni. Ẹ̀yin tẹ́ bá wo sinimá àgbéléwò dáadáa sẹ́yìn sẹ́yìn, ẹ máa róríṣiríṣi sinimá tí màá nìyí ti gbé jáde. Adekaz, Adekaz Production. Now, òun àti Mercy Aigbe wọ́n ti jọ ń ṣe pọ̀ sẹ́yìn tọkànkan nínú wọn mọ̀, ṣùgbọ́n lọ́jọ́ tí wọ́n gbéra wọn jáde láyé bá wọn dá sí i. Yorùbá ti sọ tẹ́lẹ̀, wọ́n ní ẹni tó bímọ sọ́jà ńlọ ní káráyọ́ wá wòdí òun. Ẹni tó bá pè fáwọn èèyàn ni wọ́n dá lóhùn. Ẹnikẹ́ni tó bá ti fi ọ̀rọ̀ ara ẹ̀ sórí social media, ó pè fún èébú, ó pè fún yíyìn, ó pè fún títàbùkù bá, ó pè fún kí wọ́n pìtì ẹ̀, ó pè fún kí wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí i. Mercy Aigbe fúnra lára ẹ̀, òun ló gbé píkṣọ òun àti Kazeem Adeoti Adekaz ń ló gbé jáde, ń gbé ọkọ nìyí o. Àwọn ti ṣe ìgbéyàwó ráńpẹ́ tẹ́nìkan kò mọ̀ nínú oṣù kejìlá ọdún 2021. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀. Lára ẹ̀ ní Lanre Gentry tó sọ̀rọ̀ kan tó ní now àṣírí ti bẹ̀rẹ̀ sí tú dá báyìí o, ń gbé ṣe bó ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀kan nínú àwọn àlè Mercy Aigbe òun ló ti fojú hàn síta yìí. Lára ẹ̀ la rí píkṣọ Adekaz àti jẹ́ Lanre àti Mercy Aigbe. Ntí píkṣọ yẹn sọ fún wa ni wípé ọ̀rẹ́ ni Lanre àti Adekaz. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló fẹ́ jàre, woman yìí ò lójútì, woman yìí ò lójútì, oh my God, you are useless, you are a disgrace to womanhood, all sort of things ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ sí Mercy Aigbe. Kí n tó sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó pín wọn níyà, ìbéèrè mi ni wípé, ìgbàgbọ́ mi ni pé bọ́kọ bá kọ ni, ọkọ là á fẹ́, bíyàwó bá kọ ni, ìyàwó là á fẹ́. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lè gba ẹlẹ́gbà. Kò sẹ́ni tó ń fàǹjànú nínú wa. Obìnrin tẹ́nìkan kọ́ lẹ̀ lèmi ọ̀fẹ́, obìnrin tẹ́mi kọ́ lẹ̀ lẹ́nìkan ọ̀fẹ́, ọkọ tẹ́nìkan kọ́ lẹ̀ lẹ́nìkan máa fẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ surface, kò tiẹ̀ yẹ kó surface rárá. Kódà kó jẹ́ ọ̀rẹ́ mi nú Gentry ní Adekaz, kò sí ní tó stop Mercy Aigbe láti fẹ́, because èèyàn kan lè máa fẹ́ èèyàn kó má mọ̀ wúlò obìnrin yẹn, kó má treat ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ a máa fẹ́ obìnrin out of pity. Majority obìnrin a máa fẹ́ ọkùnrin out of pity. Ah, ìwọ ọmọ tó dáa báyìí náà dẹ̀ wá máa treat báyìí, náà ń lù báyìí, náà ń fìyà jẹ báyìí, ni wọn ò tọ́jú báyìí. Ah, tó bá jẹ́ mi lọ́wọ́ lọ́mọ yìí bọ́ sí lọ́wọ́, màá dẹ̀ tọ́jú ẹ̀ o. Kò sẹ́ni mọ́jà lè gbélé bá dá, kò sẹ́ni tí ò lè ṣerú ẹ̀ láàrin wa. So ìyẹn ò yẹ kó jẹ́ news, kò yẹ kó jẹ́ ebú, kò yẹ kó la èébú lọ, kò yẹ kó la ìpè lọ. N tó wù mí ò wù ọ́ lọ́lọ́run fi dá ojú wa lọ́tọ̀ọ̀tọ̀. Èyí wù mí ò wù ọ́ ní ọjẹ́ kọ́mọ ìyá méjì ọ̀pá ọ̀pọ̀ fẹ́bìnrin kan ṣoṣo. N tí ò wù wọ́ ohun ìyàwó tí wọ́n maltreat yẹn lẹ́lòmíì máa máa kẹ́ bíi queen. Ọkọ tí wọ́n ń pè lólórí burúkú kó tó jáde òun lẹ́lòmíì ọmọ kẹ́ bí ọba. Ọkọ tó jẹ́ pé ìpánìwọ́ fi ń jí láàárọ̀, ẹlòmíì ọmọ fi tíì jí láàárọ̀. Ọkọ tó jẹ́ pé tó bá dé, oúnjẹ rẹ̀ ó ti tutù sórí tábìlì, ńlẹ́lòmíì ó gbóúnjẹ rẹ̀ sínú warmer kó tó dé, tí ó jẹun, tí ó mumi tútù le, tí ó sùn, tara rẹ̀ ó balẹ̀. So ọ̀rọ̀ ọgbà ọ̀rẹ́ ọkọ ẹ̀ lọ́fẹ́ kò tiẹ̀ nítumọ̀ rárá nínú ìgbésí ayé wa. Tó bá jẹ́ wípé ìyá kan ló bí wa, bàbá kan ló bí wa, bá a ṣe ń sọ, that is, orí ara wa ni wá, ọmọ ìyá ara wa ni wá, bàbá ara wa ni wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, kí ló pín Gentry, Ọ̀túnba Lánre àti Mercy Aigbe sí méjì? Ẹ̀yin lè má mọ̀, ẹlẹ́jọ́ sadídùn wí. Ó dùn lẹ́nu Gentry láti fi oríṣiríṣi ẹ̀sùn kan ìyàwó ẹ̀ àná, wọn fẹ́ra wọn mọ́ o. And Gentry ló kọ́kọ́ remarry ní September last year. Ìgbà tó remarry, òun gbé tiẹ̀ sórí social media, ó pariwo ẹ̀. Ìgbà tí Mercy Aigbe máa ṣe tiẹ̀, òun ò sọ nǹkan kan síta, yàtọ̀ sí pé ó post picture lẹ́nu ọjọ́ 3 yìí tó di wàhálà sí lọ́rùn. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn tẹ́lẹ̀? Ò ní wípé àwọn méjèèjì, domestic violence ìmọ̀ wáyé láàrin wọn. Lánre ó máa accuse Mercy Aigbe wípé ó ní àwọn ọ̀rẹ́ ìkọ̀kọ̀. Ó fẹ̀sùn infidelity kàn pé ó ń ṣàgbèrè. Mercy Aigbe ó ń fẹ̀sùn kọ́kọ́ ẹ̀ wípé lílù bíi bàrà ẹni máa ń lu òun lójoojúmọ́. Ọ̀rọ̀ pín sí méjì, ta ló jàre, ta ló jẹ̀bi? Wọ́n gbéra wọn délé ẹjọ́. Ọdún 2017 wọ́n jọ fà gan. Lẹ́yìn ọdún 7 sí 8 tí wọ́n ti jọ wà papọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya, tí wọ́n dẹ̀ bímọ kan fúnra wọn. Nílé ẹjọ́, àwọn ọlọ́pàá fẹ̀sùn kan Lanre Gentry. Àwọn DPP, àwọn náà fẹ̀sùn kàn, àwọn ló wá restrict ẹ̀ pé kò gbọ́dọ̀ súnmọ́ bíi tí Mercy Aigbe wà mọ́ láéláé, pé kò gbọ́dọ̀ súnmọ́, kò gbọ́dọ̀ súnmọ́ bẹ́ẹ̀.
Àwọn fẹ́ wá restrict ẹ̀ pé kò gbọ́dọ̀ súnmọ́ tòsí ibi tó wà láéláé, ṣùgbọ́n kó wá prove rẹ̀ not guilty kó tó di pé Mercy Aigbe lọ sí London fún medical check-up nígbà yẹn. Tẹ́ bá rí Mercy Aigbe pé gbé picture kan jáde ńgbà náà tí ọkọ ẹ̀ ti lù tójú ẹ̀ ti yíbò, ìyẹn ló gbé lọ sí ìyẹn ló gbé dé ọ́fíìsì kọmíṣánná Lagos State Women Affairs and Poverty Alleviation Commissioner, Mrs. Lọlá Àkàndé nígbà yẹn, kíyàn tó transfer case ẹ̀ lọ sí State Ministry of Justice. Wọ́n ní interest nínú ẹ̀, nínú case yẹn. Lagos State ní interest nínú ẹ̀. So lẹ́yìn ẹ̀, wọ́n transfer ẹ̀ sọ́dọ̀ DPP, Coordinator, State Domestic and Sexual Violence Response Team, DSVRT, ìyẹn Mrs. Títílọlá Adéníyì. Now, wọ́n fẹ̀sùn kan Ọ̀túnba Lánrè. Ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ òun ni wípé wọ́n confirm ẹ̀, fẹsẹ̀ múlẹ̀ wípé Lánrè máa ń lùyàwó ẹ̀ at will, gbàkígbà tó bá ti lù ní òlù bíi bàrà. Àwọn ọlọ́pàá fẹsẹ̀ múlẹ̀ wípé ó ń da blow bò ó bí ìgbà tó ń bẹ́gbẹ́ ẹ̀ jà, tíyẹn jẹ́ kí gbogbo ara ẹ̀ ó dent, including her face, débi pé ó gba lẹ́sẹ̀ nímú, ìmú ẹ̀ ń ṣẹ̀jẹ̀. Nǹkan táwọn ọlọ́pàá sọ, wọ́n ní offence was contrary to and punishable under section 157 bracket F, 168 bracket A and 171 of the Criminal Law to Law number 11, volume 44, Laws of Lagos State of Nigeria, 2011. DPP, ìyẹn Directorate of Public Prosecution, ní May 22, àwọn kọ lẹ́tà sí police vice commissioner, deputy commissioner nípa assault. Wọ́n ní state government argued that the assault contravened sections 171, 243 and 244 of the Criminal Law of Lagos 2011. Lẹ́yìn ẹ̀ náà wá fòfin de Lanre Gentry, ọ gbọ́dọ̀ súnmọ́ bíi tí ìyàwó ẹ̀ wà mọ́. That is, later wọ́n pín àwọn méjèèjì níyà, wọ́n yìí ṣe tọkọ-tìyàwó ara wọn mọ́. With that, ẹni tá a nà lára ń ta, that means Lanre lára ń ta. Why? Ó ti fílẹ̀. Wọ́n ní ọjẹ́ oléegun ni fílẹ̀, ọlẹ́ran díẹ̀ wà ń bẹ̀, ọ̀jẹ́ ọ̀fẹ́ gbé sọnù, ó lù ú ọmọ tọ́jú ẹ̀, wọ́n sì ní ó fílẹ̀. Ẹlòmíín wá gbé ẹ̀ wá ń gbéròyìn káàkiri. Ìgbà tíyàwó Adékàsí máa sọ̀rọ̀, Adékàsí àtìyàwó tiẹ̀ náà, wọ́n ti fira wọn lẹ̀ láti bí ọdún kan sẹ́yìn. Wọ́n wá ń sọ fún un wípé wọ́n yàn jẹ. Ó ní kò ń ṣe yíyàn jẹ o. Ó ní ọkùnrin tí ò bá mọ̀ tọ́jú èèyàn, tí ò mọ̀ kí àtìgẹ̀ èèyàn, ó ní bí wọ́n bá gbarú ẹ̀, ó ní kì í ṣe pé wọ́n gbà, ó ní wọ́n ṣe èèyàn lóore ni. That means alára lára òróhun. Àwa listener, àwa viewers, àwa watchers, àwa tá a máa ń fọkàn bá nǹkan lọ, tá a máa ń take nǹkan personal jò ní nǹkan lọ, ẹja rẹ̀ lẹ̀ láti máa ṣépè fún Mercy Aigbe. Ẹ disgrace ni, ṣéèmù ni, igbádogóje èrò wájà kò kàn wá rárá, kò gún alápá, kò gún alẹ́sẹ̀. Gbogbo obìnrin ló fẹ́ ìdùnnú. Mo máa ń sọ fáwọn obìnrin pé, do you know pé obìnrin ò nílò nǹkan méjì? Wọ́n ní kí lóbìnrin? Mo lóbìnrin nílò ìfọ̀kànbalẹ̀. Tí obìnrin bá ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ọkọ, kódà kọ́kọ́ ẹ̀ má náwó lé lórí, kó má fún lówó, kó má fún lówó orun, kó má raṣọ sí lọ́rùn, bọ́ bá wọ àǹkárá ₦2,000, yóò sì tún máa dá yín lọ́rùn, because kò sẹ́ni tọ́lọ́run ò fún ní fọ̀kànbalẹ̀. Ẹni tí ó bá ṣàmúlò tiẹ̀ nìkan ló níṣòro. Tóbìnrin bá ti ṣàmúlò ìfọ̀kànbalẹ̀ wípé after all, Ṣé bọ́kọ mi ni, tó bá lọ tó bá bọ̀, ó ń bọ̀ wá bá mi. Àwọn ọmọ mi ní priority. Ẹ mọ́mi lágbájá, mo rọ́kọ yín ní mọ̀gódò, ẹ wò, ẹ filẹ̀, èmi náà mọ̀ pé ó máa ń lọ síbẹ̀. Àwọn mọ́mi làkàṣègbè, abúlé Ẹ̀gbá, mo ti rọ́kọ yín pẹ̀lú obìnrin, ẹ filẹ̀, ẹ ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mọ́mi lúkú, mo fọlọ́run bẹ̀ yín ni, tẹ́ ẹ bá ti rí wọn jọ́ mi, ẹ má sọ fún mi, ṣe gbọ́? Mo mọ̀ pé ó máa ń lọ síbẹ̀, mo fọlọ́run bẹ̀ yín, yóò fún rẹ̀ nísinmi. Ẹ ń bá fẹ́ gbélé ọkọ, yóò fọ́jú, yóò dití. Ọkọ tó bá fẹ́ níyàwó pẹ́, tí ó fẹ́ mọ léyìí lọ létọ̀ ń lọ, yóò fọ́jú, yóò dití. Yóò fọ́jú in the sense pé bọ́ bá rí, yóò gbójú kúò bí ẹni pé òun ò rí. Bọ́ bá gbọ́, yóò fọwọ́ dití bí ẹni pé òun ò gbọ́. Yóò já kàǹkàn bọ́tí, já kàǹkàn bọ́tí, mámọ̀ pé ó gbọ́ o. Lélẹ̀ tó túmọ̀ sí wípé oríṣiríṣi nǹkan ló rìn nínú ayé. Madam, ilé ọkọ ló wà, gbogbo àwọn ọ̀rẹ́ yín kọ́ ló wù pé kẹ́ ẹ wà nílé ọkọ, especially àwọn tí ọ̀lọ́kọ nù wọn. Àwọn tó lọ́kọ láàrin wọn, tọkọ wọn ò tọ́jú wọn, wọ́n ń gbàdúrà kẹ́yìn ó jáde tàbí káwọn onírú ọkọ tí ń tọ́jú yín. So gbogbo obìnrin ló ní ìdí ìfọ̀kànbalẹ̀. My dear Mercy Aigbe, jákàǹkàn bọ́ tí mọ̀mọ́ pọ̀ gbọ́ o, aláyé ló láyé ẹ̀. Your life remain your life. Ibi tó ti rí dùn náà ìní kó o fèsì, ṣùgbọ́n má fi ọ̀rọ̀ ayé rẹ sórí social media mọ́. Àti mọ́kọ rẹ tuntun, anything ló lè fa sábàbí tó fi fìyàwó tiẹ̀ náà sílẹ̀. Kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, ó ń ṣẹlẹ̀ sírú àwa náà. Ìgbéyàwó tí ó bá ti sí ayọ̀ ń bẹ̀, wọ́n ìfọ́sẹ̀ ara èèyàn ń bẹ̀, jáde kó ń bẹ̀, torí tó o bá kú, ayé rẹ ni o, kì í ṣe tèmi o. So my own prayer for you ò ní pé kó o láyọ̀ ànídàálẹ́ nínú ìrìn àjò ayé ẹ tuntun. And my own advice fáwa justice orí ẹ̀rọ ayélujára tó jẹ́ pé ìdájọ́ kì í pẹ́ sẹ́nu wa, bó ṣe yóò rí nì, bó ṣe yóò rí nì tí a gán pọ̀ ju tàwọn adájọ́ kóòtù lọ. Ẹjá mọ take it easy. Tó bá jẹ́ bá a ṣe ń làkàkà pariwo fẹ̀fún o ṣépè lórí life àwọn oní life la ṣe mójì kan life tiwa gan, ayé wa ìbá ti da jù báyìí lọ. Kò sí ní tó wù ká sọ sí Mercy Aigbe, omi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú kọ́ mọ́. Wáyé tá a wá ń waste tọ́ wa, wáyé tá a fàyè lẹ̀ fún nǹkan tí yóò ṣe ayé tiwa gangan láǹfààní. Aláyé lọ́la yẹ ìdùnnú ní wá, ó sì ti rí dùnnú. Bí wọ́n bá bímọ fúnra wọn, ayọ̀ ni. Bọ́n sì tún bí àlàáfíà, ayọ̀ ni. Àwọn ni wọ́n láyé ara wọn. Ẹ jẹ́ káyé jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ká wa lára ju tara wa lọ. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò ń tẹ́lẹ̀ mọ́ mọ̀ nípa Mercy Aigbe àti ọkọ rẹ̀ àná àtọkọ rẹ̀ tuntun. Òun náà ni mo ní kí n sọ fún yín wípé ọkọ àtìyàwó tí ò ní bára wọn kalẹ̀, wọ́n ń bẹ lọ́ọ̀dẹ̀ ara wọn báyìí. Àwọn kan ti kiss ara wọn lónìí, àwọn kan ti dìmọ́ra wọn lónìí, ṣùgbọ́n wọn ò ní bára wọn kalẹ̀, wọn ò sì tí ì mọ̀ lónìí. Ìṣẹ̀lẹ̀ tí ó tú wọn ká, ó lè jọ́la ní ọ̀sẹ̀lẹ̀, ó lè jọ́sẹ̀ tí ń bọ̀, ó lè jọ́sùn tí ń bọ̀, ó lè jọ́dún tí ń bọ̀, ó lè jọ́dún díẹ̀ sí ìsìn. So má yọ ọmọlàkejì ẹ fún nǹkan kan. Gbogbo ẹ tó ń pè ní disgrace lónìí, possibility ń bẹ kó jẹ́ ọkọ àbúrò tiwọn làwọn padà end sí ọ̀dọ̀ ẹ̀ lọ́la, tàbọ́kọ ẹ̀gbọ́n tiwọn. Sáyé ò torí ẹ̀ parẹ́ ni. Kò sí ní tójú òrírí náà lè padà máa sọ, kò sí nǹkan tójú òrírí jọ. After ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lè gba ẹlẹ́gbà, kò fẹ́ mọ́ nìyẹn. Èmi dẹ̀ ti fẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ibi tẹ́ padà end ẹ̀ sí náà nu. So ẹ jẹ́ kó ní kinní òrò ẹni adó ní kakọ́. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti gbọ́ mi, láti wò mí. Ẹ má mọ flag mi o. Ọlọ́run ní flag ayé yín, Ọlọ́run ní tẹ red sáyé yín. Ayọ̀ àti ìdùnnú ni kó fi lé yín ṣe bùgbé. Ẹ ní mọ̀kòrò nígbà kọ̀ọ̀kan. A lè má understand ara wa lónìí, mo nígbàgbọ́ wípé a understand ara wa lọ́la tàbí díẹ̀díẹ̀ òye ara wa.
Ìmọ́lẹ̀ ara wa yóò bẹ̀rẹ̀ sí ní tàn síra wa, torí ìgbà tí ó bá ṣẹlẹ̀ sí wọ, Ọlọ́run ní jẹ́ ká burú ọkàn wá. Ṣùgbọ́n di ọ̀rọ̀ kan sọ́wọ́ àlàáfíà. Tán bá mú èèyàn bẹ̀ ọ́, tètè gbà. Tán bá mú ọ lọ́ọ́ bẹ̀yàn, ọmọ nira ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ wa. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Awíkonko TV. Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn ìwé Yorùbá kíkà tó dùn, ẹ já pàdé ní Ẹwà Èdè Yorùbá TV. Ẹ subscribe síbẹ̀, kò náà ní nǹkan kan. Oríkì Yorùbá TV foríkì orílẹ̀ yín. Òwe Yorùbá TV fún àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yípadà tó dòwe. Comedy Magic TV, Comedy Magic TV, ẹ̀mí tá a ti ń dẹ́rìn pa òṣónú, dẹ́rìn pa ara wa. Akérèkọ́rò versus Láàrin Omiyinka Bàbá Àjẹsà, ó wà ní Comedy Magic TV. Series ni, ẹ mọ̀ bá níbẹ̀ lóòrèkóòrè. Àánú Ọlọ́run alayọ̀ ní dágbére fẹ́nì kọ̀ọ̀kan wa. Eré àti ayọ̀ kó fi lé yín ṣe bùgbé. N ò ní gbọ́rọ̀ yín síbi ẹ̀ ní gbọ́ tèmi sí bànújẹ́. WhatsApp nọ́mbà mi náà lélẹ́yìí: +2349048519362, +2349048519362. God bless you all.